Ẹ káàbọ̀ sórí channel wa, Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Nínú fídíò tí eléyìí, mo fẹ́ ṣàlàyé nǹkan tó ń pè ní box sizing àti bó ṣe ń ṣiṣẹ́. Orúkọ tèmi ni Ayọ̀délé Owóyẹlé, ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ètò, ká kọ́kọ́ fi tolúwa ṣáájú. Wọ́n ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, òun ni yóò máa gbé ní abẹ́ òjìji Elédùmarè. Màá gba ẹ̀yin tẹ́ wà lé níyànjú pé kẹ́ máa fi tọlọ́run ṣáájú ní ohun gbogbo. Sórí eléyìí tá a fẹ́ ṣàlàyé nínú fídíò yìí ni wọ́n ń pè ní box model. So bí box model ṣe ń ṣiṣẹ́ leléyìí. So ká sọ pé element wa tí mo fẹ́ ṣàlàyé òun gangan leléyìí, jẹ́ kí n wá sí property yẹn nínú CSS ni wọ́n ń pè eléyìí CSS. Ó ṣe ṣe kẹ́ bá lọ sínú style.css file yìí, eléyìí tá a ti ń fi ṣiṣẹ́ bọ̀, ẹ rí àwọn nǹkan tó jọ bí eléyìí nínú ẹ̀. So eléyìí tí mo fẹ́ ṣàlàyé ni wọ́n ń pè ní box sizing. Àwọn náà tún wá sí bíbáyìí, box sizing. Ṣẹ̀rí wọ́n ní box sizing níbàyìí, wọ́n ní dot dot, wọ́n ní kí la fẹ́ set ẹ̀ sí. Èèyàn lè set nǹkan sí oríṣiríṣi nǹkan. Wọ́n ní a fẹ́ gbé eléyìí sí content box. Ṣe ó tún pín sí oríṣi méjì, oríṣi méjì tún lélẹ́yìí, jọ pé ó ju oríṣi méjì lọ, ṣùgbọ́n eléyìí méjì mo fẹ́ ṣàlàyé, ṣùgbọ́n eléyìí tó ṣe pàtàkì jù gangan ni mo gbọ́ sórí ẹ̀ sìn. Wọ́n ní box sizing lórí eléyìí, wọ́n ní border box. So tí a bá wá padà wá síbí, ẹ wá ní pé kí ni ìtumọ̀ gbogbo eléyìí tán fi dash tán sọ mux box sizing? Ó túmọ̀ sí Mozilla box sizing. Ṣe rí i pé wọ́n tún set sí content box, wọ́n ní WebKit box sizing, wọ́n set sí content box, wọ́n dẹ̀ ṣe bákan náà. So eléyìí àti eléyìí àti eléyìí, iṣẹ́ kan náà ni mẹ́tẹ̀ẹ̀ta jọ ń ṣe. Ó kàn jẹ́ wípé ní oríṣiríṣi browser, àwọn browser kan tí èèyàn bá kọ irú code tó bá fún browser yẹn tó fún jẹ, á yé pé ah, content box ló ń sọ̀rọ̀ pa ẹ̀. Tó bá fún oríṣi browser míì ní irú code jẹ, á yé. So but àwọn browser míì wà tó jẹ́ pé tó bá kọ eléyìí fún, ó lè má yé, kó jẹ́ pé eléyìí ló máa ń yé òun tiẹ̀. Ó dẹ̀ lè jẹ́ pé eléyìí ló máa ń yé tí eléyìí ò kì í yé. Reason ìdí nìyẹn tó fi jẹ́ wípé wọ́n á kọ oríṣi mẹ́ta fún. So pé tí browser tó bá ń lò tó bá yẹ pé kò mà túmọ̀ box sizing, tí ó mà túmọ̀ èdè tó sọ yìí, ó ṣe é ṣe kí lè yé. So tó bá kọ oríṣi mẹ́ta fún browser kan, eléyìí tó bá yé jù nínú mẹ́tẹ̀ẹ̀ta la mú. Iṣẹ́ kan náà ni mẹ́tẹ̀ẹ̀ta ń ṣe. So kó má di wípé ẹ̀ ń lo oríṣiríṣi kọ̀ǹpútà pé kò fẹ́ yé browser nǹkan tẹ́ ń try àti sọ nínú code yín náà, èèyàn fi ń kọ oríṣiríṣi nǹkan kan náà, oríṣiríṣi nǹkan tó túmọ̀ sí nǹkan kan náà, pé bí eléyìí ò bá mú, ìkejì á mú. Torí a lè mọ ibi tẹ́ ti ń wo website wa, ó lè jẹ́ orí fóònù, ó lè jẹ́ orí iPad, ó lè jẹ́ orí laptop, and oríṣiríṣi code ni àwọn kinní wọ̀nyẹn dẹ̀ máa ń gbà. So kí a lè kó lè dá wa lójú pé ó máa ṣiṣẹ́ la fi ń fún wọn ní oríṣiríṣi. Ẹ rí i pé box sizing ló pè, box sizing, box sizing. Kí wọ́n sọ̀túnmọ̀ ẹ̀. So ní apá bíbáyà ní box model is content box. Nígbà tí mo show ẹ̀ ní fídíò tó kọjá, mo sọ nígbà yẹn pé mi ò sọ ìtumọ̀ ẹ̀. Kẹ́ jẹ́ kí n gbìyànjú láti fi hàn wá nínú code tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́, mò ń bọ̀. So tá bá wá sínú Bísọ́lá Aláṣọ níbí, tá bá wá sínú Bísọ́lá Aláṣọ code, so tá bá wá sínú bí, tẹ́ bá rí tí máa wá sórí styled.css níbí, mo fi code yìí sí nígbà kan. Mo ní star, mo ní comma, mo open bracket yẹn pé open curly bracket náà pé curly bracket, bracket orí kọ́ọ́lọ́, mo ṣí méjèèjì. So wọ́n ní box sizing, mo ní border box. Ẹ wá oríṣi méjì gan náà ló wà, kò jù bẹ́ẹ̀ náà lọ náà là á rí content box àti border box. Ṣùgbọ́n gẹ́gẹ́ àwọn tígbà tí mo lọ ṣe ìwádìí, wọ́n ní àwọn èèyàn sọ wípé eléyìí ló dáa jù. Eléyìí ni mo máa ń sábà lò, ṣùgbọ́n èmi gan mi ò lè sọ pé mo mọ ìdí tó fi jẹ́ wípé eléyìí ni mo máa ń lò gbogbo ìgbà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti sọ, wọ́n ní eléyìí ló dára jù. So mo wá fẹ́ padà wá báyìí kí n wá ṣàlàyé fáwọn tá a wà nílé ìtumọ̀ iṣẹ́ tí eléyìí ń ṣe. So style ó túmọ̀ sí wípé gbogbo element lélẹ̀, element lélẹ̀, element lélẹ̀, element lélẹ̀, element lélẹ̀, gbogbo element tó wà nínú code wa, a fẹ́ kí property box sizing border box kó máa ṣiṣẹ́ fún gbogbo wọn. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ nǹkan tẹ́ ẹ sọ yẹn? So tí máa copy eléyìí báyìí, mi ò ṣe o, mo kàn fẹ́ fi ṣàlàyé ni. Tí mo gbé sísàlẹ̀ ń bí, tí mo gbé sísàlẹ̀ ń bí, tí mo gbé sí gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn bí mo ṣe ṣe lọ, kí n gbé sí gbogbo ẹ̀ lọ lẹ́yọ̀kọ̀ọ̀kan, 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 lẹ́yọ̀kọ̀ọ̀kan. So tí n bá gbé sí gbogbo ẹ̀ lọ, eléyìí tí máa fi kọ́ àkọ́, tí máa kọ́, tí máa tún kọ́ káàkiri káàkiri lọ títí lọ bá sàlẹ̀, mo kọ́ ní ẹ̀ẹ̀kan ṣoṣo, mo wá fi stars lẹ́yìn pé gbogbo eléyìí tó wà ń sàlẹ̀ ló ń bá wí. Ìtumọ̀ star nìyẹn. Mo select everything. So border box, ká wá padà wá sí inú bí.
Ká lọ sínú Bísọ́lá Aláṣọ. So tí máa wá sínú Bísọ́lá Aláṣọ bí báyìí, tí a bá mú element báyìí fọ́, tí a bá fi element tí a bá fi ṣe àpẹẹrẹ bíi nav element navigation, tí a bá scroll wá sísàlẹ̀, ẹ sọ pé báwo la ṣe débí? Mo right click lórí bí, mo click inspect. So wá gbélé wá, mo click lórí element, then I click nav. But I click lórí nav, ẹ rí i pé ó kọ width float, background ẹ̀ pé CCC ló jẹ́ kí colour yẹn rí báyìí. Rí pé colour yẹn náà ló gbé síbí. Ẹ tó wá rí, tẹ́ bá tún ẹ rí bíbáyìí ní pé box sizing, border box, ó wá gbé diagram ìrọ̀lẹ́ tí mo fi hàn yín, ó gbé hàn yín. Ṣe ẹ rí báyìí? Ẹ rí báyìí ni wọ́n pè ní bí content area, ibi tí àwọn text, àwọn nǹkan tá a bá kọ sínú ẹ̀ látó yẹ kó ti jáde, òun nìyẹn. Ibi báyìí ni wọ́n pè ní padding. Padding lélẹ̀, padding pé nǹkan tá a fi tí mo mọ̀ pé tíyẹn bá fẹ́ fi nǹkan, tí nǹkan bá fẹ́ fi nǹkan chalk, nǹkan bíi chalk yẹn náà la lè pè. So padding nìyẹn, ká fi tì lẹ́gbẹ̀gbẹ́ bí pé tó bá ṣe ni mo lè, mi ò mọ Yorùbá tí mo lè lò fún padding, but nǹkan tá a fi tá a bá kó ẹrù sínú pálí tá a fẹ́ kó máa fi dùgbẹ̀dùgbẹ̀, á fi nǹkan chalk yẹ, padding. Then lẹ́yìn padding, wọ́n á pè nǹkan ní border. Border yẹn dàbí páálí gangan, páálí yẹn náà pè ní border. Lẹ́yìn border kẹ̀lélẹ̀, wọ́n ní nǹkan tán pè ní margin. So ebi báyìí gangan láàárín inú rectangle àkọ́kọ́ yìí, inú àpótí, ibẹ̀ ni nǹkan tá a bá tẹ̀ láti jáde. Lẹ́yìn yẹn, wọ́n ní nǹkan tá a fi ń chalk ẹ̀ lẹ́gbẹ̀gbẹ́. Lẹ́yìn yẹn, ó ní nǹkan tá a pè ní border. Lẹ́yìn yẹn, ó wá ní nǹkan tá a pè ní margin. Ẹ wá ní pé ṣé oníṣẹ́ tí gbogbo ẹ̀ ń ṣe ni? Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tí gbogbo ẹ̀ ń ṣe ni wípé bí kíní ṣe dúró sí bí báyìí, tí máa fẹ́ kí àlàfo wà láàárín ibi àti kejì. So tí máa gbìyànjú láti wá síbí, irú padding of 20 bí báyìí, nírú margin, tí máa sọ pé 20, tí máa kọ 20 síbẹ̀, ṣé ẹ rí i pé péèjì wa ó yí padà? Ẹ jẹ́ kí n wò bí a mo tún lè ṣàlàyé yẹn. So tí ẹ bá ti rí pé ẹ ṣe rí nsìn pé láàárín ibi báyìí sí bí báyìí, margin right of 20 yẹn, tí máa tẹ̀ báyìí, ẹ rí pé, ẹ rí, ṣe rí bó ṣe ń ṣe. Mo cancel width ni o, kí n lè fi yẹn, kí n lè fi hàn ẹ̀yin tó wà lé, ṣùgbọ́n kì í ṣe bí website yẹn ṣe ṣiṣẹ́ lélẹ̀. Mo kàn fẹ́ demonstrate ní. Ẹ rí pé ìgbà tí mo sọ pé margin right, so àlàfo yẹn lẹ́yìn padding 20 lélẹ̀, padding ibẹ̀ ló green yẹn. So lẹ́yìn padding yẹn, border, a lo border fẹ́lẹ̀, a fi 20, margin right of 20. So lẹ́yìn gbogbo element, kó fi àlàfo 20 lẹ̀. Then kí n tún demonstrate border yẹn fún ẹ̀yin tẹ́ wà nílé. So tá a bá tẹ border, mo ń bọ̀ o, àìtẹ́ a kì í tẹ̀ ní capital letter border. Tá bá tẹ̀ ní border, so small letter ní gbogbo ẹ̀ máa ń jẹ́. So bá tẹ border 1 pixel, 1 pixel nìyẹn tún solid, ká sọ pé solid, solid, 1 pixel solid. Tẹ́ bá notice pé ẹ̀gbẹ̀gbẹ́ bíbà ìpò ní black line. So tá a bá wá sísàlẹ̀ bí, ẹ rí i pé border ní 1 níbẹ̀ yẹn, 1. Ẹ rí i pé code tí mo kọ, code yìí eléyìí, mo kàn sáré kọ code ní kánjúkánjú ni. So tí má refresh page, gbogbo àwọn nǹkan tí mo ṣe sí wọn, gbogbo ẹ̀ lápòórá. So mi ò ṣe ní Visual Studio Code ibẹ̀ yẹn ní permanent. Èyí bí nǹkan tí máa ṣe inú bíbáyìí, kí a kà sáré ṣe ní kánmọ́kánmọ́ ni, ká kà sáré wò bó ṣe máa rí ká tó lọ sọ́ di gbígbé. So 1, ẹ rí 1 níbí báyìí, ẹ rí pé mo fi 1 sí 1 yẹn jáde. And then ẹ rí pé 20 plus 1 plus 20 ìyẹn jẹ́ èlò? So no, àti àìṣirò eléyìí mọ́, eléyìí la máa ṣírò. 20 plus 1, èyí ló jẹ́, ìyẹn jẹ́ 21. 21 yẹn plus, mò ń bọ̀, èló ni width tó wá fún eléyìí ń sìn? Mò ń bọ̀, computed, a fẹ́ lọ jí width yẹn wò, 107. So ó ní width eléyìí, ó ní 107. So mò ń bọ̀ o, mò ń bọ̀ o. So ok, width ò náà lélẹ́yìí. So 65.812, kájọ máa tẹ̀ papọ̀ lórí calculator báyìí. So tí a bá fẹ́ ṣí calculator, mo tẹ window eléyìí tán ya flags lórí àti arúmọ́lẹ̀ ló gbé yẹn wá. So calculator CALC, tí máa tẹ OK báyìí, àbí calculator wá. So calculator yìí, so inú calculator ń bí, jẹ́ kí n wò bí a mo lè sọ di kékeré fẹ́yìn àwa tá a wà nílé. So tí máa gbé calculator yẹn báyìí, tí máa tẹ so 65.812, 65.812 plus, tí máa tẹ plus 20, 20 méjì ó jẹ́ 40, plus 40. Ok, tí máa tẹ plus 2, ó jẹ́ 107.812. Ṣe é rí i pé width kìíní ó jẹ́ 107.812? So bí yẹn ṣe ń ṣiṣẹ́ nìyẹn, a ìṣirò eléyìí pẹ̀lú ẹ̀. So iṣẹ́ tí border box, iṣẹ́ tó ń ṣe nìyẹn, pé.
Pé tá bá mú nọ́mbà tó wà níbí, tá bá rò pọ̀ mélèé, tá bá rò pọ̀ mélèé, kó jẹ́ width element wa lápapọ̀. Ìṣe ìtumọ̀ border box nìyẹn. So tó bá yẹ pé ìkejì la wá ń lò yẹn tá ń pè ní content box ní òbí àmọ́ lè fi hàn àwọn aráalé, mò ń bọ̀. Tó bá yẹ pé eléyìí ni eléyìí tán ti sọ pé content border box ni mo kọ́kọ́ ṣàlàyé tí mo ro gbogbo ẹ̀ papọ̀, tó jẹ́ àrò eléyìí pọ̀ mọ́ eléyìí pọ̀ mọ́ eléyìí pọ̀ mọ́ eléyìí pọ̀ mọ́ eléyìí. So nọ́mbà tó bá ti jẹ́ ní width element wa. So 260 plus 15 méjì, ó jẹ́ 290. 290 plus 10, ìyẹn jẹ́ 300. 300 ló wà níbí. Ṣùgbọ́n fún content box, 300, tá a bá sọ pé width element wa, tá a bá sọ pé 300 la fẹ́ kó jẹ́, inú bíbá ẹnìkan là ń sọ̀rọ̀ nípa ẹ̀ta ló kó jẹ́ 300. So ìdí nìyí ni pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ fi sọ wípé tá a bá ti fẹ́ kí website wa kó fine dáadáa, tá a dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀ rí bálabàla, ká máa gbìyànjú ká ti máa lo border box, because eléyìí ó ṣe é ronú pa ẹ̀ ní tààrà. Ṣùgbọ́n eléyìí èèyàn gbọ́dọ̀, ó ṣòro láti ronú pa ẹ̀ torí bí kọ̀ǹpútà ṣe ń ronú náà ṣe ṣe yẹn. Ṣùgbọ́n eléyìí ó bá ìlànà bí èèyàn ṣe máa ń ronú lọ dáadáa. So, ẹ máa wá máa wò pé ṣáà ti bà website wa jẹ́ báyìí, ṣáà ti bà website jẹ́, bútà tí nìkan ṣe lé gbogbo ẹ̀ lẹ́mọ̀ ti yí padà. Rárá o, gbogbo nǹkan tá a sáré ṣe nínú nǹkan tá à ń pè ní dev tools, eléyìí kékeré tí mo ti ń change number tí mo ti ń tọ́ka lẹ́ẹ̀kan yẹn, gbogbo nǹkan tá a sáré ṣe ń bẹ̀ fún temporary ní fún kì í ṣe pátápátá, ká kàn sáré ṣe ní kíákíá, ká kàn wò bó ṣe máa rí, bó ṣe máa yọ ń ló wà fún. So màá tó àti gbé website yẹn náà padà hàn wá ń sìn ká ẹ lè rí i pé àbá kankan jẹ́ o. Ẹ wá máa sọ pé gbogbo ẹ̀ ló mà ṣe rí, ẹ̀rí bẹ́ẹ̀ lè ṣe rí ni kì í máa ṣe bó ṣe rí tẹ́lẹ̀ lélẹ̀. Ok, n tá máa ṣe ni wípé tá bá ti wá sínú bí nǹkan tá kàn máa tẹ̀ ní àkàntẹ̀ refresh báyìí, gbogbo á dẹ̀ padà bọ̀ sípò. Ẹ wá sọ pé ah, báwo ló ṣe wá jẹ́ tó jẹ́ pé ẹ tẹ refresh, ó padà bọ̀ wá sípò? Gẹ́gẹ́ bí mo ti sọ, gbogbo nǹkan tá bá tí mo ra click lórí website, tí mo click inspect, gbogbo itú tí n bá pa nínú bí kì í ṣe fún ayérayé, fúngbà díẹ̀ péré ni. So tá bá tí máa change colour light blue, tí máa click lórí ibi tí blue yẹn wà ń sìn, tí mo change ẹ̀ sí irú colour báyìí, mo kàn click lórí eléyìí tí mò ń sún ọwọ́ kiri ni òbí àkìntì ẹ̀ mú red, tí mo gbé sí red. A sọ pé mo gbé sí red, mo ṣe gbé sí red yìí, gbogbo nǹkan tí mo sáré ṣe nínú ibẹ̀ yẹn, tí mo ṣe nínú bí tí mo gbé sí red, tó sọ pé background colour, tó gbé eléyìí sí section main section. Tẹ́ bá sọ pé ah, kí ibo ni code tí wà, máa fi hàn yín. Ẹ̀yin tẹ́ wà nílé, òun náà lélẹ̀. Tẹ́ bá rí bíbáyìí ló ti wá, bíbáyìí ló ti gbé code yẹn wá, section main section light blue. Òun náà kan náà là ń rí níbí, section main section. So mo kàn sáré yí colour yẹn ní kánjúkánjú ni, ṣùgbọ́n iṣẹ́ tí n bá ṣe níbí báyìí kì í ṣe pátápátá, fúngbà díẹ̀ ni. So tá a bá padà wá sínú bí, tí n bá click refresh, á padà sí blue tó wà tẹ́lẹ̀, torí blue yẹn gangan ló ń sọ òótọ́. Eléyìí àkànṣáré pojú ẹ̀dá ní ká tún gbogbo ṣe máa rí. So tí bá yẹ pé colour eléyìí tí mo yí sí bíbáyìí kó tẹ́ mi lọ́rùn, mo wá lè copy ẹ̀, kí n lọ paste ẹ̀ sínú ibi kejì yẹn, kí n wá save ẹ̀. So mo kàn fẹ́ ṣàlàyé fún ẹ̀yin ará lé nìyẹn. Ẹ ṣé.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.